Pàpà láti agbo àríyá yíyan agbo amúlùdùn níbi tí a ti lọ gbé bọ́dì àti sóòlù. Ẹ mọ̀ pé tí a bá ti dé abala yìí, èmi àti Afọláṣayọ̀ nínú ilé agbára ń bí àríyé tàbí òkò tó làwa náà, torí pé a máa ń fi dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè tó fún wa lóore ọ̀fẹ́. Kò sí ní ta lè máa là kọjá, ayé ọpẹ́ yọ. Ìdínú tí a sì fi abala yìí síbẹ̀, ìdínú tí a sì máa ń gbé bọ́dì àti sóòlù àti a bá ti dé abala yìí. Bí ẹ ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni abala fìlù dára tó jẹ́ lù lásán, abala tí a ti kúrò ń sìn yíyan abala tí a ti lùlù àtọrin papọ̀ ni, tó túmọ̀ sí pé kò sí dẹ́yìn náà lè máa là kọjá. Abala yìí wà fún yín láti ṣeré ìdárayá. Ṣe mọ̀ pé tó bá ti gbé bọ́dì àti sóòlù ẹ̀ sọ́tún sósì, ó ti ṣeré ìdárayá. Bákan náà, ó tún gbọ́dọ̀ fi inú dúndùn sí ẹ̀mí wa kí á lè mọ̀ pé kò sí ní tá lè máa là kọjá, ní láti máa dùnnú. Ìdí nu tí abala yìí ṣe wà ń bẹ. Àti wá bọ́ sí abala tí ẹ fẹ́ràn jù, tí èmi náà fẹ́ràn lọ́pọ̀lọpọ̀, abala tí a ti máa ń ṣe kíni, ẹ̀yin náà ti máa bí a ti máa ń ṣe labala yìí, abala àwọn òṣèré ìlú mọ̀ọ́ká, ibi tí a ti máa ń gbé àwọn òṣèré tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká wá lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ta ni òṣèré wa tòní? Iṣẹ́ wo ni wọ́n yàn láàyò? Ọmọ ìpínlẹ̀ wo ni wọ́n? Ibo ni wọ́n ti wá? Báwo náà ṣe bẹ̀rẹ̀ iṣẹ́? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́nu àlejò wa tí wọ́n bá wà nílé agbára lénìí. Kí Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Bí mo ṣe wá ń sọ, kò síṣẹ́ tẹ́ ẹ lè yàn láàyò, kò síṣẹ́ tí ò kì í ṣiṣẹ́. Iṣẹ́ tèmi ń ṣe, iṣẹ́ náà ni, iṣẹ́ ọwọ́ kan náà ni, torí èmi náà kọ́ ni. Bóyá olórin wa lè wọ ni, bóyá onílù ni wọ ni, bóyá oníjó ni wọ ni, bóyá adẹ́rìn pòṣónú ni wọ ni, gbogbo iṣẹ́kíṣẹ́ tó bá yàn láàyò, kò sí ní tí kò ń ṣiṣẹ́. Tí n tó ti dájú ni pé ká máa ṣe, ká máa fi ẹ̀mí Ọlọ́run ṣe, pàápàá jùlọ ká máa fi ọmọlúwàbí sí, kí wọ́n lè máa rántí wá sí rere, bóyá gbàtà wà ń bẹ̀ àbí gbàtà sí bẹ̀ mọ́. Ṣùgbọ́n kí n sáré gbé yín padà sínú ilé agbára lénìí, kí ẹ rí ojú àlejò wa, kí n fojú wọn léde, kẹ́ mọ̀ pé kí n ṣèmi àtàfọláṣayọ̀ nìkan là sí ń ṣe látàárọ̀. Àlejò wa ti dé bá wa lábala yìí, wọ́n sì ti bá wa lórí ètò lénìí. Kí wọ́n á má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ẹ̀yìn ara lé. Nígbà tí àlejò wa wọlé, inú mi dùn lápá kan, inú mi dùn torí pé kí ni wọ́n jọ ẹni tí mò ń bá dọ̀rẹ́ kí n tó pàdé Afọláṣayọ̀. Ìdí nu tí tinú mi ṣe dùn. Má bínú, má bínú. Ó mọ̀ pé kò sẹ́ni tí ò àkúbẹ̀ ń gbogbo wa. Ibì kan mo ti ń bọ̀ kí n tó pàdé rẹ̀. Ìgbà tí mo ti wá pàdé rẹ̀, ìwọ nìkan ni ojú kan làdá ní, ó yẹ kó o mọ̀ bẹ́ẹ̀. Mo sá pàdé ẹnìkan kí n tó pàdé rẹ̀, wọ́n sì jọra tó wáyé kí n rí igi mọ́sọ̀.
Ní sàn kankan. Àlejò wa, ẹ wò, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé.
Àwọn abálọ̀rọ̀ tiẹ̀, ṣàlàáfíà ni ẹ wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣẹ́rí ẹni gbogbo ìgbà kígbà tó bá ti di wípé ẹni tá a gbé wá ó jẹ́ obìnrin, inú mi máa ń dùn, nítorí tó bá jọ́kùnrin, àárín báyìí náà máa ń tì mí sí.
Tó bá jóbìnrin ńkọ́?
Ṣùgbọ́n jọ ìwọ kọ́ mi bá sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ti jóbìnrin, ẹ̀ mọ̀ obìnrin sóbìnrin, àwọn olóyìnbó á ní women supporting women.
Women.
Inú mi máa ń dùn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mi wà nígbà fún iná ẹ kó mọ̀ pé ọkùnrin làdá.
Ẹ kúlé.
Àbọ̀ abálọ̀rọ̀, jókòó síbi kan náà, tá a bá ṣe tán àmọ́ pé àlejò wa, ẹ wò, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráàlú.
Ẹ kúlé gbogbo ara lé. Orúkọ mi ni Ayọ̀mípọ̀sí Abíọ́dún, tí ìnagijẹ mi ń jẹ́ Àrà Ire.
Àrà Ire, orí Àrà Ire yẹn lèmi ti wá fẹ́ bẹ̀rẹ̀. Àdúrà tí mo wá kọ́kọ́ fẹ́ gbà náà ni wípé àrà ire òun lÓlódùmarè àfàyè wa dá.
Àmín, àmín, àmín.
Àrà Ire, ibo gangan ni Àrà Ire, ibo ló ti ṣẹ̀ wá? Wọ́n ní pé tí ò bá nídìí, obìnrin ò kí ń dédé jẹ́ kúmólú. Ibo ni Àrà Ire, ibo ló ti ṣẹ̀ wá?
Ìlú Ìdànrè ní ìpínlẹ̀ Ondo.
Kí ló ṣẹlẹ̀ tí ó fi di wípé ìnagijẹ yín jẹ́ Àrà Ire?
Ní ọdún 2014 ni mo bẹ̀rẹ̀ orin kíkọ, so mo ṣe àwo àkọ́kọ́. Nígbà tó wá di ọdún 2016, mo wá ṣe àwo ẹ̀kejì tí mo pe orúkọ ẹ̀ ní Àrà Ire. Látìgbà tí mo ti wá ṣe àwo èkejì ni àwọn ènìyàn ti ń fi orúkọ Àrà Ire gan pè mí.
Orin ọ̀hún wá.
Afọláṣayọ̀, so mọ̀ ká tó lọ jìnnà, nígbà tí wọ́n ní àwọn ń ṣe àwo àkọ́kọ́, wọ́n ń ṣe àwo ẹ̀kejì, kó wọ́n jẹ́ pé wọ́n mọ àwo tà ní.
Rárá, àwo rẹ̀ sí ni, torí bí oúnjẹ bí oúnjẹ ni mò ń ṣe ọ́. Àlejò wa, ara tí mò ń sọ rèé, wọ́n ní ká pé bí ti ń rí wá, bí ti ń rí rèé. Ẹ ká máa fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ara Ire tí ẹ wá mẹ́nu bà, ẹ ti jẹ́ kó yé wa pé nínú àwo àkọ́kọ́ tẹ́ ẹ ṣe, òun ni orúkọ yẹn ti jẹ jáde. Orin yẹn gangan, kí ló bá a dé tẹ́ fi sọ ní Àrà Ire?
Kìíní bí gbogbo nǹkan ṣe rí nígbà yẹn ló yẹ kí n pè ní Àrà Ire. Mo rí àwọn òye kan tó kọ sí mi tí mo fi wá gbàdúrà sọ́lọ́run pé alára ire kò fi mí dá àrà ire gọ̀gọ̀gọ̀. Tó bí orin yẹn wá, àdúrà ni mo gbà dé bí orin yẹn.
Àlejò wa, tí mo bá gbọ́ yín yé, ẹ̀yin àti Afọláṣayọ̀, bó tilẹ̀ jẹ́ pé ẹ ti fi bí sáàrin, Ara Ire ni àwo kejì tí ẹ gbé jáde, àwo àkọ́kọ́ sì wà ń bẹ̀. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá ń wò wá báyìí, wọ́n mọ̀ pé bóyá ṣe ni orin nìkan lẹ̀ ń kọ, àbí ẹ̀ tó ń ṣeré orí ìtàgé mọ́, àbí ẹ̀ tó ń ṣalága àjókòó mọ́. Iṣẹ́ ògàn lẹ yàn láàyò?
Àti pé orin kíkọ yìí, ṣé orin fújì nìkan lẹ́ ń kọ ni, àbí bàtà, àbí jùjú, àbí àpàlà, àbí highlife, àbí tàkasúfè?
Irú orin wo lẹ̀ ń kọ? Àbọ̀sùn rárá.
Ní tèmi, tán bá ní ènìyàn ní ẹ̀bùn, èmi lè sọ pé nínú àwọn tọ́lọ́run bùn ní ẹ̀bùn, mo wà nínú wọn, torí iṣẹ́ tí mò ń ṣe, tí mo dẹ̀ tí Ọlọ́run dẹ̀ fún mi, ó gbà fún mi ní gbogbo àyè yẹn pọ̀ gan. Tó yẹ pé tó bá ní àrà eré níbí, wọ́n á ní ó dà ń bẹ̀. Wọ́n bá tún ní àrà eré níbí, wọ́n á ló tún ṣe kí ni, ó dà ń bẹ̀. Mò ń ṣalága àdúró, mò ń ṣalága àjókòó, mò ń ṣiṣẹ́ tíátà náà dáadáa, perfectly. Mo ń ṣe MC náà, mo máa ń host event dáadáa, mo ń ṣe decoration, mo ń ṣe kéèkì. Ṣùgbọ́n orin gan ló wá yà mí sọ́tọ̀ gan fúnra ẹ̀, tó wá mú mi jáde pé ibi ni o. Ńgbà tó wá dé stage kan, àwọn èèyàn ní, "Ah, ara eré, orin ni o kọjú mọ́ o, orin ni o gbájú mọ́." Secular music ni mò ń kọ. Ní èyí ni àkójọpọ̀ orin gospel, jùjú, fújì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tí n bá gbọ́ yín yé, látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ni ẹ̀ ń ṣe, kí n wá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wípé àwọn òbí tó bí yín, ìhà wo òun ni wọ́n kọ sí iṣẹ́ orin?
Ah, ìyá tó dáná kọ sí, torí nígbà táwa wà ní kékeré, èmi máa ń forin ṣeré gan. So mo máa ń, ọjọ́ tí mo wá sọ fún daddy mi pé, "Ah, daddy o, mo ti ń kọrin díẹ̀díẹ̀ o," torí àwọn ọ̀rẹ́ mi kan ló ní, "À, ẹ wá sí studio kò wá kọrin, o ní voice," torí mo máa ń back up ní àwọn albums, mo máa ń ṣe légbè dáadáa.
Ẹ ṣe légbè.
So wọ́n á ní, "À, ara eré ó dẹ̀ lè kọrin o." Mo ní mi ò lè kọ. Wọ́n ní kí ló dé? Ah, mo ní mi, mo máa ń forin ṣeré ni. Ah, wọ́n ní màá ṣáà kọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní kọ ní studio. Ìgbà tí mo délé, mo sọ fún daddy mi àti mummy pé, "À, ẹ wá, ẹ̀yin ará lé mi o, mo ti ń kọrin o." Wọn kàn dá mi lóhùn. Wọ́n ní, "À, òun kọrin, ìwọ tó máa ń forin, tó bá mórí olórin sìn, wàá máa fi ṣeré." Daddy ní wo máa bá tiẹ̀ lọ. Ah, mo ní mò ń kọrin sẹ́ẹ̀. Wọ́n ní irọ́ ni. Wọ́n ní kì í ṣáà mú ẹ̀rí wá. Mo wá lọ studio. Ìgbà tí yẹn ni mo ṣe album mi alákọ̀ọ́kọ́. Mo wá ṣe demo ẹ̀, mo wá mo lọ lé inú yàrá rí daddy mi wá. Wọn daddy ní, "À, play orin o ká máa gbọ́." Inú yàrá wọn ti ń fún mi lésì. Mummy náà wà nínú yàrá. Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi kan, èèyàn tó wà lórí chair gan sitting room, ṣe ló ń tẹ fóònù, kò dá mi lóhùn. Mo wá play orin ò pé, "À, ẹ máa bọ̀, ẹ wá gbọ́." Wọ́n ṣáà play ẹ̀ já gbọ́. Bí mo ṣe wá play ẹ̀ tán, ah, gbogbo àwọn tó wá wà nínú yàrá wọ́n wá bọ́ta pé, "À, ṣé ìwọ ló kọrin ni àbí?"
Wọ́n bọ́ta.
Mo ní èmi mo kọrin, kẹ́ ẹ gbọ́. Wọ́n ṣe wà ní, à, àmọ́ àròpé eré lòun ṣe tẹ́lẹ̀. Láti gbà yẹn, wọ́n ṣe wà ní òkè, kí ló máa ná ẹ láti produce ẹ̀tọ́ nínú studio? Daddy mi àti mummy wọ́n dẹ̀ support, wọ́n fún mi lówó tí mo fi ṣe first launching mi gbà yẹn. Láti gbà yẹn náà ti support mi níṣẹ́ orin.
Tí n bá wá yọnu pé ẹ̀ ń fi orin ṣeré, ó ní tí orin máa bá dé, ó ní tí ọ̀rọ̀ táwa náà sọ bá dé. Lọ́pọ̀lọpọ̀ gbà téèyàn bá ti jẹun súnmọ́, kó má lè kọrin, kó má lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ká wá wo ti ẹ̀yin olórin tó yẹ pé lọ́pọ̀lọpọ̀ gbà, ọ̀jọ̀gbọ́n olórin kan ní iṣẹ́ mi ni, ẹlòmíì ní iṣẹ́ ara ni, ẹlòmíì ní iṣẹ́ ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ni wọ́n ń fún yín ní ìmísí láti kọrin? Kí ló máa ń bà lẹ́yìn? Ṣé ẹyẹ àdàbà ni, àbí ojú ọ̀run náà ti máa ń gbé wá, àbí ilé ìwẹ̀ ni tí máa ń wá, àbí tẹ̀ bá ń fọṣọ lọ́wọ́?
Àbó wíwí. Àbí tá a bá kọ́kọ́ ta nǹkan sára ná.
Tá a bù mọ́ mi.
Ẹ̀mí kan ní orin láyé ọ̀tọ̀. Ẹ̀mí kan ní orin. Táwọn ẹ̀wọ̀n yẹn bá ní kí ló ń fúnyàn ní inspiration, ìmísí, èmi máa ń ní nígbà míì ìrírí, nígbà míì òye, ìrònú Ọlọ́run. So bí orin ṣe máa ń wá, kí n sọ wípé àwa má rí di ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe máa ń wá, torí èèyàn lè rí nǹkan gbà mí bẹ́ẹ̀ ṣe jókòó ibà, kí n kàn wò pé, ah, nǹkan kan ṣẹlẹ̀, outfit bọ̀dá yìí, ṣé mo lè fi kọrin? Àbí outfit àǹtí, ah, mo kàn lè wò pé, ah, dúdú white, kí n sáré mu mọ́ra. Ah, mo lè ní àǹtí rẹwà, kí n sáré lọ òrékè lẹ́wà. Ẹ mọ̀, so inspiration orin bó ṣe máa ń wá lọ́tọ̀ọ̀tọ̀ ni ló ṣe máa ń wá, wọ́n kàn máa ń gbé wá ni.
Ó túmọ̀ sí wípé kì í ṣe wípé tẹ bá sùn nìkan.
Rárá.
Ipòkípò tẹ bá wà.
Ipòkípò tí ẹ̀dá lè wà ní orin ti lè wá. Èèyàn lè máa lọ lórí ọ̀kadà mọ́. Ìgbà míì mo lè wà pé á orí ọ̀kadà o, màá kàn mú fóònù mi, màá sáré record ẹ̀ pé à má jẹ́ ìgbàgbé. Ìgbà míì tá a bá wà nù mọ́tò, tá a bá ń drive lọ, ẹ yí sísàlẹ̀, yí tape sísàlẹ̀, màá sáré record ẹ̀. Bó bá ṣe wá ẹ̀ wọ́n máa ń gbé wá.
Tó ń túmọ̀ sí pé wọ́n máa ń gbé wá ni.
Ẹ yí sísàlẹ̀ tẹ́ ẹ wá sọ, ilé mi ti fẹ́ bẹ̀rẹ̀, ta ló ń yí sísàlẹ̀?
Ah, daddy ni o.
Torí ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀ náà nìyẹn wípé ǹjẹ́ a ti gbé yín ní ìyàwó?
Daddy ni o. Bẹ́ẹ̀ni.
Ìyàwó wa ni ọkọ yín kọ sí iṣẹ́ orin tẹ̀ ń ṣe?
Ah, ìyá tó dáa ni náà kọ sí ibi tí n bá ti ní ó yá báyìí, ẹ bá mi gbé o.
Láti gbé.
Wọ́n ti bá mi gbé. Tí n bá ní à, ẹ tẹ̀lé mi o, ẹ já lọ bí báyìí o, tí wọ́n bá ṣàtì ní ṣé fún dídá yìí náà ni, wọ́n ti ní ó yá, já máa lọ.
Ṣé wàá mọ̀ pé nídìí iṣẹ́ orin, pàápàá jùlọ tẹ́ ẹ tún ṣe jẹ́ obìnrin tí ẹ sì ti ní adé lórí, Oríṣiríṣi ìlàkọjá òun lèèyàn máa ń ní lóbìnrin sí obìnrin. Ó láwọn ibi tí ibi àwọn ibì kan tó yẹ pé èèyàn lè lọ, bóyá bí ayẹyẹ ni àbí tó ṣàpèyàn pé wá ṣeré orin fún wa níbí báyìí, tó wá jẹ́ àwọn aní iyán nílé da ọkà láàmú ní ìgboro. Wọn kọ̀ wípé èèyàn ti bímọ inú ẹ̀ tán, wọn kọ̀ kó wà ní abẹ́ òrùlé ọkùnrin. Wọ́n sọ pé ọrùn iṣu rẹ òun làparò tèmi ló fẹ́ kú sí, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan jájọ máa ṣe wọlé kájọ máa wọ̀de.
Wọ́n lò bẹ́ẹ̀.
Bó o lẹ ṣe ń yanjú àárín yìí, torí ẹ lè sọ fún mi pé irú rẹ̀ ò wáyé rí.
Wow. Kí n sọ wípé èèyàn tó súnmọ́ mi nǹkan bíi ọ̀rẹ́, bíi aṣáájú mi kan nínú orin, ó sọ̀rọ̀ kan fún mi nígbà kan, ó ní ààrẹ rẹ̀, ó ní tí ẹ bá ti fẹ́ bíi fans yín, tẹ́ ẹ bá ti fẹ́, ó ní á lọ. Ó ní ṣùgbọ́n ìgbà yẹn mi tiẹ̀ tí màá rí rárá. Ó ní tẹ́ ẹ bá fẹ́, ó ní á lọ o. Ó ní ṣùgbọ́n ó ṣì ń padà bọ̀. Ó ní ó sì máa fún yín ní support yẹn. Látìgbà yẹn mo fi ọ̀rọ̀ yẹn sínú pé ah, ọ̀rọ̀ ẹni mo kàn máa ń kọ́kọ́ gbọ́. Èèyàn mi lè náwó lójú agbo kó ti ṣe gbogbo ẹ̀tọ́ kan ní à, ẹ fún mi nọ́mbà o. Ah, gẹ́gẹ́ bí ẹni tó ń wáṣẹ́ náà, ẹ fún ní nọ́mbà, ẹ gba nọ́mbà. Tó bá ti message yín lẹ́ẹ̀kìíní kìíní kan, ah, èmi tẹ̀ mo máa ń tètè yan daddy tèmi, máa tètè yan, ah, daddy mi o, ṣàlàáfíà ni o, mummy nǹkan o, màá ti sáré yá mọ́ wọn kan. Ah, wọ́n máa ní à, ara eré ojú ara àṣé òsì sáà tó bá ti ní à, ok, ṣáà wá. Ìgbà míì tó bá jẹ́ ọ́fíìsì èèyàn mi, ah, daddy òkè nìkan, ah, mo fẹ́ fẹ́, ah, daddy, ọmọ ní ni mo jẹ́. Èèyàn mi á ní à, má sọ pé ọ̀rọ̀ ọmọ o, má gbọ́rọ̀ ọmọ wá o, mo dá.
Má gbọ́rọ̀ ọmọ wá, Wá gbé mi mọ́ra.
Ìgbà míì ẹ̀ wá ní òkè daddy, tó bá jẹ́ mi náà lọ́mọ yín, kí lẹ máa ṣe? Mí àti ẹ̀ lóun fẹ́ gbọ́, ah, daddy, mo ti gbọ́n gbà yín. Tó máa pè bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, tẹ́tí ń kọ́, "Good morning my daddy, ẹ káàárọ̀ sà o, Ọlọ́run á wà pẹ̀lú mi o, daddy mi o." Á tó sinmi. Tó bá ti wáyà, ẹ̀kọ́ máa gbọ́ ọmọ yìí.
Ọmọkọ́mọ ló fẹ́ yà.
Ọmọkọ́mọ ló fẹ́ yà. Fún àwọn nǹkan tá a máa fi ń gẹ́, tó bá dẹ̀ jẹ́yàn míì, tó bá tiẹ̀ tó bá ti ní à, ó lè fẹ́ mi, ó block yẹn nìyẹn. Ṣùgbọ́n ká má pàdé mọ́.
Ẹ má pàdé mọ́.
Ṣùgbọ́n lọ́jọ́ míì, ìjókòó tàbí party sì máa pa wá pọ̀, tá a máa wá lọ kí èmi wà ní fìṣe já o, my daddy, ẹ dẹ̀ block mi. Ara ẹni ọmọ kọ́mọ lọ, ah ah, tá a bá tẹ̀ wá fẹ́ ra ṣe bí mo ṣe lóore tí mo lè ṣe fún ẹ̀yin náà, lóore tẹ̀ lè ṣe fún mi, ibẹ̀ la máa gbàgbé ẹ̀sìn.
Ah, tí mo bá rántí, ẹni ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin láti ọdún 2014, tí ó túmọ̀ sí pé ilẹ̀ ti tà sí díẹ̀, ó ti ọmọ tá a bá bí lọ́dún náà, ó yẹ kó ti máa wọ
Àti súnmọ́lé ọkọ.
Lórí ayé ń sáré. Lálàfo ọdún 2014 sásìkò yìí, ẹ ti láǹfààní láti gbọ́ orin méjì jáde. Tí ìbá Ó ju méjì lọ.
Ó ju méjì lọ.
Ibẹ̀ ńkọ́ mo ń lọ. Ibi tí mo ń lọ ni pé kò sí á ní ọjọ́ kan tí inú yín wá dùn jù lóde, bóyá wọ́n tẹ̀wó tó pọ̀ ni, bóyá àwọn kankan lè bá pàdé lóde
Owó iná ni.
Bóyá ọmọ tí NNPCL Epo sí.
Owó iná ni. Lẹ́yìn owó, owó náà ni.
Ní ìdàkejì, àníjọ́ tẹ lọ sóde tẹ wò pé ó dàbí pé máa padà sí iṣẹ́ kéèkì tí mò ń ṣe, iṣẹ́ orin yìí ò ṣe mọ́.
Dáadáa.
Méjèèjì la fẹ́ kẹ́ yànnàná fáwọn aráalé.
Nígbà míì tá a bá lọ bí iṣẹ́, nígbà tí orúkọ ò tíì sí nígbà yẹn, tí kò tiẹ̀ tí ìgbìyànjú yẹn ò tiẹ̀ tí Ah, tí n bá ti ń lọ bí iṣẹ́, mo máa ń ronú ni pé èlò la fẹ́ pa lé ní báyìí.
Débì kankan.
So èmi máa wá ń try pé ah, mi ìfẹ́ máa ọmọ tó pọ̀ lọ́wọ́ kó lè kà ń gbà mí, àyọwọ́ nínú àpò mi máa fún wọn. Ìgbà míì àwọn ọmọ tó bá téèyàn bá kó lọ, tó bá ní à, a ti rí bó ṣe rí, wọn a máa lọlé. Nígbà míì èèyàn á yarí fún yàn o, tó bá yarí àṣà ẹ̀wà mi àṣọ ti ìyẹn bọ̀. Tó bá tó wá jọ́jọ́ tó dùn, èèyàn gbọ́dọ̀ ṣe kó dáa kí ìwúrí lè wà fáwọn náà láti padà wá lọ́jọ́ míì. So àwọn ìgbà míì a máa ń tiwọ́ bọ̀ àpò wa kówó síta tá a máa tún ná wọ́n gbà torúkọ tí wá wà díẹ̀, ọkàn ti balẹ̀ pé nǹkan tá a bá tà là máa pín. Irú ẹni tó ti gba booking ní iṣẹ́ tiẹ̀ báyìí, bó jẹ́ 100,000 ló gbà ó, tó ti gba iṣẹ́, tó ti ṣe gbogbo ẹ̀ láyé ìgbà tí gbogbo nǹkan tiẹ̀ ṣe rọrùn, wàá ti mọ̀ pé ok o, tí ò bá sí púpọ̀ nígboro, eléyìí tó kù yẹn a máa dà pọ̀ mọ́ eléyìí tó wà adé fáwọn ọmọ.
Kí n yànnàná ìbéèrè ọmọ Balógun dáadáa. Wọ́n ní tibitire òun la dá ilé ayé. Ó máa ní ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ sí yín rí tó jẹ́ wípé ó máa dùn yín, tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó gba omijé lójú yín, tẹ́ fi máa wò wípé mi ì ṣiṣẹ́ orin mọ́?
Tẹ́ fẹ́ sá lọ.
Ìṣẹ̀lẹ̀ pé mi ì ṣiṣẹ́ orin mọ́?
Pé bóyá kí n forin lẹ̀ fáwọn tó lórin jáde, mi ì rò pọ́nà mi lélẹ̀, àbí bóyá nǹkan kan ṣẹlẹ̀ níbi tẹ́ ẹ ti lọ ṣiṣẹ́ orin tó dùn yín.
Bóyá àwọn ọmọ àtàná pàdé yín tán ní gbogbo tó parí lónìí.
Ah, nǹkan tí mo lè kà pé ó ṣẹlẹ̀ lọ́jọ́ kan, wọ́n pe àwa bíi mẹ́ta kan síbi iṣẹ́ orin.
Ẹnìkíní kọ orin, àwọn èèyàn yá mọ́, wọ́n support ẹ̀ wọ́n. Nígbà táwa máa kọrin, torí pé àní ọ̀pọ̀ èrò tó wà níbẹ̀, ẹ mọ̀ pé táwọn èèyàn bá Táwọn èèyàn bá wà níbì kan, àwọn kan á ní fans.
yín wá.
Bọ́ ibi tó gbé mi lọ yẹn, èmi ò ní fans níbẹ̀. Mo ṣáà kọrin, mo kọrin, àwọn èèyàn wọ́n ṣáà wọ́n dáhùn, wọ́n dáhùn, àwọn tó lè náwó náwó, àwọn tí ò lè dáhùn dáhùn. Ah, wọ́n dáhùn pé kí n wọlé. Ṣóni mi ni òòdùn ni àbí torí pé mi láwọn èèyàn ń bí? Ah, ó kọ́kọ́ sún mi ná. Pàtó wá yá, èèyàn kan wá bá mi nínú àwọn yẹn, ẹnì kẹta wá padà kọrin, wọ́n yẹ sí, wọ́n ṣe gbogbo. Èèyàn kan wá bá mi pé, "Ah, Àrà Ire, yín ṣe pé orin ẹ̀ ò dùn, ṣùgbọ́n orin tí àwọn èèyàn bá ń gbọ́ dáadáa àti ẹni tí àwọn èèyàn bá ń mọ̀ dáadáa, ọ̀nà máa ń yá mọ́."
Wọ́n máa ń yá mọ́.
Pé má jẹ́ kí eléyìí jẹ́ pé Pé mi ò ṣe mọ́ àbí nǹkan kan.
Ó máa domi tútù sí yín lọ́kàn.
Láti gbà yẹn, kò sí nǹkan tẹ́ lè sọ o, kò sí ìdojúkọ tí mo lè fèsì, mo ṣáà mọ̀ pé
Ní ìdàkejì ẹ̀, ó máa tún ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó mú inú yín dùn débi wípé tán bá gun ẹṣin nínú yín kò ní kọsẹ̀ nídìí iṣẹ́ orin, tẹ́ fi wò pé, ah, ọ̀nà mi ní iṣẹ́ orin mo ṣe lọ ni.
Ọjọ́ tí inú mi dùn jù nídìí iṣẹ́ orin tí mo ti ń ṣe iṣẹ́ orin, òun lọ́jọ́ kan tí mo ṣe concert. Nígbà tí mo ti ń ṣe concert, mo kó àwọn èèyàn láti oríṣiríṣi ìlú, torí olùṣọ́àgùtàn ní daddy mi. Àwọn èèyàn tẹ̀lé mi láti ìjọ, wọ́n wá tẹ̀lé mi dé venue yẹn lákùrẹ́. Bí daddy mi kàn ṣe wọlé tí wọ́n rí èrò, ah, daddy mi wá pé mummy mi síta pé, "Wá, níbo ni Ayọ̀mípọ̀sí ti rí Èrò tó pọ̀ tó yìí?
èrò tó tó báyìí?"
Ah, àwa tá a wá láti Ìdànrè gan díẹ̀ ni, níbo ló ti mọ ẹni tó ti mọ ẹni tó ti mọ ẹni? Mummy wa ní, ah, ayáda kẹ́ ẹ pé kẹ́ ẹ bí Léèrè o.
kẹ́ ẹ béèrè.
Daddy mi wá pé, níbo ló ti mọ àwọn eléyìí? Pé inú mi dùn. Ah, mo ní kò yé èmi gan fúnra mi. Ṣùgbọ́n láti gbà yẹn, daddy mi ò wá pè mí láyọ̀mípọ̀sí mọ́ o, Ara Ire yìí ni.
Ẹ jẹ́ kí èmi náà pè é lórúkọ tí bàbá ń pè yín, Ara Ire. Nídìí iṣẹ́ orin tẹ̀yìn láàyò, àti mọ̀ pé ẹ jẹ́ sínú gbogbo orin níbẹ̀ tí ń kọ àpàlà, lẹ́ ń kọ jùjú, lẹ́ ń kọ takasúfè. Nínú àwọn olórin, ta lẹ nífẹ̀ẹ́ sí jù tó yẹ pé tí wọ́n bá dúró lónìí báyìí, ẹ lè bú jẹ pé, ah, mo ti ń wá kájọ ṣeré papọ̀, mo ti ń wá kájọ kọrin papọ̀, mo ti ń wá ká pàdé papọ̀? Ta lẹ wù yín kẹ́ bá ṣiṣẹ́ nínú gbogbo àwọn olórin tó wù yín kẹ́ pàdé, tó wù yín kẹ́ jọ ṣiṣẹ́ papọ̀, tó wù yín kẹ́ jọ wà?
Olórin tí mo fẹ́ràn jù, Àǹtí Ṣọlá Àlẹ́sìn. Mi mọ láti ilẹ̀ mo ti fẹ́ràn wọn. Bí mo tiẹ̀ ṣe ń kọ secular tó, ah, bá jí mi lórí ojú oorun pé kọrin èèyàn kan, mo lè kọrin Àǹtí Ṣọlá látàárọ̀ dalẹ́. Ṣùgbọ́n eléyàn mi, Àǹtí Ṣọlá ni.
Orin Òṣùpá lèmi ọkọ̀.
Mo mọ orin Òṣùpá.
Tí ẹ bá wá láǹfààní láti bá àwọn tí ẹ̀ ń wò níwájú, ẹni iwájú ni gbogbo wa, ṣùgbọ́n kò síbi téèyàn wà láyé, ó sì máa láwọn tó wà níwájú èèyàn. Tẹ́ bá láǹfààní láti bá ìkọ̀kan nínú wọn kọrin papọ̀ lórí ìpèlè, ta ló wù yín láti bá kọrin?
Lórí ìpèlè, ta ló wù mí láti bá kọrin? Ah, Àǹtí Ṣọlá yìí náà ni.
Ó ti wá dọ́rọ̀ Àǹtí Ṣọlá báyìí o.
Mo fọ́ fún Àǹtí Ṣọlá.
Kí wọ́n á lọ, torí ìgbà máa ṣe ìdánwò ráńpẹ́ fún yàn lórí ètò. Nínú orin àkọ́kọ́ tí ẹ kọ, ẹ bá kọ ṣókí. Àwo kejì, ẹ kọ ṣókí. Àwo kẹta, ẹ kọ ṣókí. Kí n tó wá fún yín ní ìdánwò tí mo fẹ́ fún yín. Mo fẹ́ gbé wọn débẹ̀. Mo fẹ́ gbé wọn débẹ̀.
Àwo àkọ́kọ́, mo pe orúkọ ẹ̀ ní Èmi Yóò Ké Pe Olúwa. Èmi yóò ké pe Olúwa tí ó yẹ láti máa yìn, bẹ́ẹ̀ ni a ó sì gbà mí lọ́wọ́ ọ̀tá mi.
Mo ti rí Ṣọlá mi sí.
Olúwa ni àpáta mi àti ìlú olódì mi, olùgbàlà mi, ẹnì kejì mi, ah, Ọlọ́run mi o. Ó ní àwo àkọ́kọ́ tí mo kọ. Lẹ́nu Ara Ire, alára ire wá fi mí dára ire, alára ire wá fi mí dára ire, ara tó wù àgbẹ̀dẹ ló fi rin rọ, ara tó wù amọ̀kòkò ló fi kòkò mọ́, ara onítàn nílé alára láéláé, ara ire ni kò fi mí dá, má fi mí dára tí ò dá o bàbá, má fi mí dára tí ò yẹ mí o, ìkúnlẹ̀ mi rèé, ẹ̀bẹ̀ mi màrè, ọba lára o.
That's my second album.
Ń gbé mi débẹ̀ kí n wá lọ sórí ìdánwò tèmi.
N tó sọ Èmi náà tiẹ̀ wá rí inú ẹ̀ torí bọ́ yẹn ń kọrin ṣe ló dà pé Àǹtí Ṣọlá
Tọ́ bá lọ òkè Àǹtí Ṣọlá ni, tọ́ bá tó ń gbé wálẹ̀, Àǹtí Ṣọlá náà mo tó ń rí.
Mo ti rí Àǹtí Ṣọlá nù.
Mo wá fẹ́ kí a sáré ṣe ìdánwò lórí àárín ìṣẹ́jú kan. A fẹ́ kẹ́ máa wojú aago yín torí wọ́n ní inú orin Òṣùpá, ó ní gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá fẹ́ ṣe láṣẹ láì aago ní ó lò.
Èmi ò mọ̀ Òṣùpá, Òṣùpá iná
Gbogbo ṣòwòṣòwò tó bá múṣẹ́ ẹ̀ níṣẹ́, aago náà ní ó lò.
Aago náà ni, àkókò ṣe
Láàrin ìṣẹ́jú kan tí ò ní ju ìṣẹ́jú kan lọ, ẹ kọrin fún iléeṣẹ́ Kaftan TV. Ẹ lè bú wa, ẹ lè yìn wá, ẹ lè sọ́ńtà sí ẹ sá kẹ́ ẹ mọ́ pàrọ̀ mọ́ wa nìkan dé.
Kaftan TV ni ẹ máa wò. Kaftan TV ni ẹ máa wò. Wọ́n ṣètò tó dá tó móríyá, wọ́n ṣètò tó dá tó múnú dùn. Kaftan TV ló lè ṣe ìròyìn àsìkò tẹ́ ó fi kọ́gbọ́n, ètò ìdárayá lọ ní méjì méní méjì. Kaftan TV ni ẹ máa wò.
Wọ́n ti gbé wa débẹ̀, tó bá wù yín kẹ́ yín kú mẹ́ bẹ́ẹ̀ sì ẹ gbọ́dọ̀ yín kú torí àlejò wa wọ́n ti já wa tán, wọ́n tún ti gbé wa débẹ̀ lọ. Àwa máa fọ̀rọ̀ sọ, àwọn ti fòrè sọ fún wa pé iléeṣẹ́ Kaftan TV, iléeṣẹ́ tí ó ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ tó ti lọ jákèjádò àgbáńlá yìí ní àti orílẹ̀-èdè Nàìjíríà nìkan tó rẹ̀ ló máa ń pé bóyá Àbújá, Èkó àtòǹdó nìkan la wà, káàkiri ni wọ́n ti ń gbọ́ wa káàkiri ayé. Ẹ jẹ́ kí n dá wa padà sórí ètò tí ẹ wà. Ẹ ṣé tí àpèyìn tí ẹ jẹ́ àjíǹde ara máa jẹ́, iṣẹ́ tí ẹ yàn láàyò kò ní dojú ìjà kò ní láṣẹ Èdùmàrè. Kí a wá tún wò lẹ́nu iṣẹ́ tí ẹ yàn láàyò yìí, àti láwọn tẹ̀tìjọba ṣiṣẹ́ papọ̀ bóyá nípínlẹ̀ àbí nípínlẹ̀ míì, àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tẹ̀ ti kọrin dé, bóyá ẹsẹ̀ ti kọrin dọ́nà ọ̀dọ̀ wa náà lọ́mọ fẹ́ mọ̀ àwọn ìlú wo lẹ ti kọrin dé, àti pé àwọn àyè wo lẹ ti máa ń kọrin, ṣé bí òkú nìkan ni àbí bí ọlọ́mọ nìkan àbí wedding nìkan?
Àbí club. Wọ́n kọ́ ta, wọ́n ti ní gbogbo ẹ̀ làwọn kọjá.
Gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe ayẹyẹ, gbogbo bóyá ilé ìjọsìn ni, ìgbéyàwó ni, burial ni, housewarming ni, ilé ijó ni.
Ẹ gbé wa débẹ̀.
Iyún gangan mo fẹ́ mọ̀.
Ibikíbi tí wọ́n bá pè wá sí.
Àwọn àyè wo lẹ ti dé tàbí ló wù ìkẹ́ tó dé?
Ah, mo ti dé ìlú Èkó, mo ti dé
Àròmísálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Mo ti dé púpọ̀ nínú South West. Àwọn ibi tó tún wù mí dé, ah, òkè òkun wù mí lọ.
Kò sẹ́ni tí ò wù.
Òkè òkun wù mí àti ibi tó bá kù nínú ìlú Nàìjíríà.
Ọlọ́run Ẹgbẹ́ yìí débẹ̀.
Ṣé kí n sàsọtẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Níwòyí ọdún tó ń bọ̀, kó tó di ìgbà yìí, ibi tẹ́ ẹ fẹ́ òun lẹ máa wà. Ju ibi tẹ́ ẹ wá lérò lọ, ẹ ti kọjá bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run.
Òkè òkun tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ yẹn, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ ṣeré lọ, ẹ mọ̀ ṣeré padà láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Àmín Ọlọ́run.
Wọ́n sì máa mọ̀ yín ju ibi tán ti mọ̀ yín lọ.
Àmín Ọlọ́run.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè, torí nínú àlàyé tẹ́ ṣe síwájú, ẹ mẹ́nu bà pé àwọn tí ó ń bá yín ṣiṣẹ́, ní tó túmọ̀ sí pé kì í ṣe ẹ̀yin nìkan lẹ̀ ń dá iṣẹ́ ọ̀hún ṣe. Àwọn tó ń bá yín ṣiṣẹ́ yìí, báwo lẹ ṣe kó wọn pọ̀? Ṣé ẹlòmíà sọ wípé àdúrà lòun fi kó àwọn tó ń bóun ṣiṣẹ́, lòun fi kó wọn jọ. Ẹlòmíà sọ wípé bọ́n ṣe dá a sí òun ló fi kó wọn jọ. Ẹlòmíà sọ wípé ọmọ àǹtí mi ni òun mo ṣe mú un mẹ́gbẹ́, àbí pé ọmọ ẹni tó ń bá wa gbélé òun ni mo ṣe mú un mẹ́gbẹ́. Báwo lẹ ṣe ṣà wọ́n jọ?
Níbo gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́, kò sábúrò mi nínú wọn, kò dẹ̀ sẹ́gbọ́n mi nínú wọn. Tí wọ́n bá tá a bá sọ fẹ́yàn kan, èèyàn kan á sọ fẹ́yàn kejì. Bí ìwà wa bá tó wá ṣe rí àti bọ́lọ́run ṣe gbà fún wa ni wọ́n ṣe máa ń dúró. Kò sí bí wọ́n ṣe lè pẹ́, wọ́n á lọ. Ṣùgbọ́n gbogbo wọn lè má lọ lẹ́ẹ̀kan, èmi á lọ, èmi á dé, èmi á lọ, èmi á dé. Ṣùgbọ́n Ọlọ́run ló jẹ́ kí á lè kó wọn pọ̀. Oríṣiríṣi ìlú la dẹ̀ ti mú oníkálukú. Èèyàn mi lè wá láti ìlú tó jìnnà díẹ̀ sí wa, èmi lè wà lọ́dọ̀ wa, èmi lè wà láti ìlú tí èmi fúnra mi gan ti wá, ṣùgbọ́n a jọ ṣàwọn jọ láti oríṣiríṣi ìlú.
Ká tó wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ní tó bá jọra la fi ń wéra. Tí ẹ bá lọ ṣeré orin, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í fẹ́ yà sí ẹni tí wọ́n ò mọ̀ àbí tí wọ́n ò tí ì máa gbọ́ orin ẹ̀. Báwo ni wọ́n ṣe máa ń tẹ́wọ́ gba àwọn tó ṣẹ̀ ń dìde bọ̀ nídìí iṣẹ́ orin?
Ah, ìwà kíní, báwo ṣe lè sọ pé individual character.
Ìwà oníkálukú.
Ìwà oníkálukú. Àwọn olórin yẹn, ìwà oníkálukú ni àwọn tó ti wà lókè yẹn, ìwà oníkálukú ló tún máa determine bí wọ́n ṣe máa gbàyàn. Àwa táwa náà tá ti dé ọ̀dọ̀ wọn, ìwà oníkálukú náà ló tún máa determine báwọn náà ṣe máa gbàyàn. Nígbà míì dẹ̀rin orí ni wọ́n á ní èèyàn míì á ní à olórin kan kanra o, kò fà wọn tó ń bọ̀ nsàlẹ̀ mọ́ra, kò ṣe ó lè réyàn míì tí ẹ̀mí ẹ̀ bá ṣiṣẹ́ kó fà á mọ́ra. Ó dẹ̀ tún lè réyàn míì tó yẹ pé tí ẹ̀mí ẹ̀ ò bá ṣiṣẹ́ kó tá a dànù. Ẹ̀ pé irú èèyàn yẹn ò lè sọ̀rọ̀ ẹ̀ ní.
Àìdá.
So
Tí n bá wo calculation mi dáadáa lásán lóyìnbó, tí mo bá gbé sórí gègé, ó ti tó ọdún 10 tẹ̀tí wá ń di sí ọ̀run. Á ti ní àwọn tí ẹ̀yin náà tẹ́tí wò pé ọmọ mi lélẹ̀, èmi àti àmọ́wọ́ ara wa, àbẹ́mi gan mo jẹ́ kí ó máa kọrin. Tá a bá wá ṣèyàn tán, á tún wá rí àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ ń bọ̀, tí wọ́n wá ń bọ̀ ara yín pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìwọ àwa náà ká ṣe. Àmọ̀ràn wo lẹ lè fún àwọn tí olórin tí wọ́n ti dé ipò tẹ́yìn dé? Kí ni àfojúsùn yín láàrin ọdún tí a wà yìí àti ọdún 10 míì lẹ́nu iṣẹ́ orin?
Àmọ̀ràn tí mo lè fún àwọn tó ń bọ̀ ni kán tẹpá mọ́ṣẹ́, kán dẹ̀ gbàdúrà, kán tẹpá mọ́ṣẹ́, kán gbàdúrà, torí ẹni tí wọ́n bá rí ni wọ́n ń tẹ́wọ́ gbà. Kì í ṣe pé kéèyàn máa ṣe dákú dájí. Kán tẹpá mọ́ṣẹ́, torí tí bí èèyàn bá ṣe tẹpá mọ́ṣẹ́ sí ni ẹ ṣe máa mọ̀ pé láti àtàrí àwọn tó ń jáde ní abẹ́ wọn gan, àkàtà wọn gan lè fi máa mọ̀, because àwọn èèyàn kan gan ti ń jẹ́ àrà báyìí nínú orúkọ wọn, nínú àwọn ọmọ tó jáde lẹ́yìn mi, àti lóyin àrà àti nímìdí àrà àti láwọn kọ̀ọ̀kan tó ti jáde tó dẹ̀ ti tó ti mórúkọ mi, bí èèyàn bá ṣe ń ṣe ni.
ti
Then ibi tí èmi náà lérò pé lọ́jọ́ iwájú àti bí ọdún 2, 3 síbi tàwa, bí ọ̀rọ̀ àdúrà tẹ̀ gbà lẹ́ẹ̀kan yẹn, òkè lèmi fúnra mi fọkàn sí pé màá tún ti bá ara mi tó ju ibi tí èmi fúnra mi wà lọ. Tí èèyàn bá dẹ̀ ní consistency nídìí iṣẹ́ yìí, ó máa máa gòkè.
Ẹ jọ̀ọ́, tí ó bá wá di wípé èèyàn fẹ́ kọ́ iṣẹ́, torí èmi tí ń wò pé bóyá tẹ́ bá ń lọ bóyá fọ́ọ̀mù fara rẹ balẹ̀ náà.
Kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Mi ì lè gbà, mo mọ ibi tó ń lọ.
Àní o farabalẹ̀ tí ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ náà.
O ò lè kọ́ sí orin mọ́.
Ah, wọ́n ní kéèyàn kú kó tó di pé wọ́n sì ní kó mọ ní sùúrù, mo ti sùúrù bọ́, kí ló ṣẹlẹ̀?
Wọn ò lè gbà lọ́wọ́ mi. Ọ̀yá, ìṣòro
Ọ̀nà kan wọ́jà.
Ọ̀dà.
Pé bóyá èèyàn fẹ́ kọ́ ṣe orin, torí mo ti rò pé bẹ́ẹ̀ bá ń lọ, bóyá fọ́ọ̀mù ní gbà tí ń fi lè tẹ̀lé yín, bóyá elégbèdì, bóyá màá bá yín gbé báàgì ní o, bí kan ní ìṣàmọ̀ bá yín ṣe. Téèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ orin lọ́dọ̀ yín, kí ni àwọn nǹkan èyí tó yẹ kéèyàn ṣe, àbí kí ni nǹkan tẹ́ ẹ máa rí lára ìkẹ́ tó lè gbà wípé mo máa gbà kó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi?
Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ara ẹ̀ balẹ̀, tó dẹ̀ ṣetán àti kẹ́kọ̀ọ́. Èèyàn míì fi ẹnu kọ, ṣùgbọ́n ọkàn ò sí ń bẹ̀. Tó bá ti tí má ti wò pé ẹni ó jẹ́ ẹni tó lè fi tó ní tó lè fọkàn kọ, tó dẹ̀ tára ẹ̀ balẹ̀ láti kọ, lẹ́yìn kìíní kan mú passport wá, ká dẹ̀ kí n lè mọ CV ẹ̀, kí n wò pé òkè ìlú báyìí ló ti wá, báyìí ni ìwò state of health ẹ̀, pé kí n béèrè báwo ni o, torí iṣẹ́ orin ní wàhálà gan.
Bẹ́ẹ̀ni, ètò ìlera náà ní fi ṣe.
Iṣẹ́ yẹn tó yẹ pé Ètò ìlera yẹn ní fi ṣe o, iṣẹ́ orin ní wàhálà. Wà ní, tó bá ti jẹ́ passport àti form nìkan, ẹ lówó tẹ fẹ́ sọ.
Ìní sanwó. Ẹ ara lé.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀, kò sọ̀rọ̀ lórí ẹ̀, kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ọmọ Balógun nìkan ló dá ló máa wá dá ṣètò lọ́jọ́ ajé.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ bá ti rí mi, mo ti tẹ̀lé Àrà Ire lọ.
Ó kú mọ̀
Tẹ̀ bá ti rárá Ire, ẹ mọ̀ rí mi lẹ́yìn wọn, torí mo ṣàmúgbálẹ́gbẹ̀ẹ́ wọn ni.
Ó mọ̀ pé níbi tá a bá dé- níbi tá a bá dé lórí ètò yìí, gbogbo yín ò lè kúrò lẹ́nu ọ̀nà, ẹ lè kọjá ta àbísí bá ní kí wọ́n sílẹ̀kùn fún yín. Ẹ ṣe tí ẹ dàpọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni àkókò tí kò wá ní pápá mọ́ra ni.
Kí sáré béèrè nǹkan kan. Iṣẹ́ orin tẹ̀ ń kọ yìí, ṣe ẹ̀kọ́ ńléèwé ni àbẹ̀kọ́ lọ́dọ̀ èèyàn, àbá bínibíni tó rán máa ń lá bínibí yàtọ̀ sábílítì fara rẹ̀ balẹ̀ jọ sọ̀rọ̀ fúnra wọn.
Wọ́n láwọn forin ṣeré ni.
Kí ni abínibíni though, àwọn èèyàn gan náà jẹ́ kí n mọ̀ kémi gan lẹ́bùn orin. Abínibíni, lórí pé mo kàn máa ń tẹ̀lé àwọn olórin tí mo dẹ̀ máa ń bá wọn back up nínú studio. Àwọn èèyàn náà wá jẹ́ kí n mọ̀ pé mo ní ẹ̀bùn orin. Àwọn ọ̀rẹ́ mi gan lọ́kọ́ jẹ́ kí ni Àrà Ire wà á, Ayọ̀mí pọ̀ sí wà á kọrin. Mo ní, "Ah, èmi ò really ní interest sí orin kíkọ, torí èmi wò pé bóyá wàhálà ẹ̀ pọ̀." Ṣùgbọ́n nígbà tí mo ti wá ṣe album, èmi náà ti wá nífẹ̀ẹ́ sí pé, ah, ó dà pé mo lẹ́bùn yìí lóòótọ́. Wọ́n á ní, ah, tí máa ń fọkàn sí dáadáa, màá tó mọ̀ pé mo ní ẹ̀bùn. Àti báyìí mo dẹ̀ ti ń fọkàn sí, ó dẹ̀ ń dún.
Ṣé iṣẹ́ orin nìkan lẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ orin ni mò ń ṣe, àmọ́ mo ní ṣọ́ọ̀bù kékeré tí mo ti ń ta sùtánà.
Tọ́.
Ẹ tún mú tọ́lọ́mọ lẹ́gbẹ̀ẹ́ kan.
Ajé ọmọ wa Láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Ẹ yára lé ibi tí àlejò wa, ibi tí wọ́n fi àdàgbà ètò ọ̀rọ̀ sílé ní ibẹ̀ lèmi ò ti mú, torí pé kí ni yíyan ọ̀rẹ́ gidi tí a bá wò ó nínú ìrìn àjò wọn, ọ̀rẹ́ ó ṣe ìkúnlọ́wọ́ fún wọn lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ kí wọ́n mọ ẹ̀bùn tí wọ́n ní. Tí a bá wá lẹ́bùn tán, wọ́n ti sọ fún wa àwọn tá a tún nílò ní kí a fi ara balẹ̀, ká dẹ̀ máa tẹ̀lé Ọlọ́run nínú ẹ̀mí àti nínú ara. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí gbogbo iṣẹ́ tí a bá yàn láàyò, gbogbo ọ̀nà tí a bá yà sí, Ọlọ́run á jẹ́ kí a gòkè, torí pé òkè ni èròǹgbà gbogbo wa, òkè náà sì láàyè wa, á sì dókè láṣẹ Èdùmàrè. Títí ìgbà míì tí ètò máa wá sójú mú màwòrán yín, wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi ilé agbára ní ó wù mí káwa náà ká fàágùn, ṣùgbọ́n àkókò ó ti kó wa ní papamọ́ra. Títí ọ̀la láṣẹ Èdùmàrè tí ètò máa wá lórí ètò yìí kọ́ Ojú tó lé ojú tó kò á pàdé ńbẹ̀, ṣùgbọ́n tó bá di ọjọ́ ajé láàbọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Òjìrè níkànnì Kaftan Television Yorùbá. Títí ọjọ́ ajé ọ̀hún tá a tó mọ̀ pàdé lórí ètò yìí, orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé lórúkọ mi. Èmi àní ẹ fi Balótẹ́ẹ̀kì kún, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má fi léètì kún láéláé. Ẹ lè kí mi lọ sí Ẹdẹ tàbí kẹ́ kí mi lọ sí Ìrẹsà, ìkan náà ní méjèèjì, torí pé èmi lọ́mọ Ẹ̀dẹ̀ mọ̀kú àrògùn ajílàlá ọ̀sọ́ ajífojoojúmọ́ dàbí ebi. Tẹ́ bá tó lọ Ìrẹsà, èmi lẹ́ẹ̀bà ń bẹ̀, èmi ni dúdú lẹ̀gbọ́n pupa làbúrò bọ́ọ̀lù ìbùkún ní yamọ̀dé lára. Ẹ máa mú mi, ṣùgbọ́n ẹ má jì mí. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sáré títí kò lè kọ eré àsárelé. Ibi tá a mọ̀ ṣe kí ni tá ti mọ̀ dágbére fúnra wa lórí ètò lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé gbogbo nǹkan tá a bá yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́, ẹ jẹ́ ká rí i dájú wípé àṣẹ wọ́n ní pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Olódùmarè ò ní jẹ́ kéṣù lò wá, ṣùgbọ́n kéṣù má bàa lò wá, ọwọ́ èmi àti yín òun ló wà. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Ẹ wò ó, títí dọjọ́ ajé táwọn pàdé, bí Jésù bá fẹ́, bẹ́lẹ́ mi ò bá tì gbà, bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Afọláṣayọ̀ ọmọ Hamzat tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà ló ń sọ fún yín wípé ire àtayọ̀ òun látùn fi pàdé, k'Olódùmarè kó má kọ àtúnrí wa. Ó dàbọ̀ náà.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa tí wọ́n bá wà ní agbára lẹ́ni tí èmi ọmọ pè ní Àrà Ire, tí àrà ire sì ní kúrò láyé tiwọn àti ti àwa náà. Láńkì ẹ̀yìn ara lè pé ojú tí ẹ fi ń wá òní fọwọ́ kan náà, ètí tí ẹ fi ń gbọ́ wá òní di àjíǹde ara máa jẹ́. Bákan náà, àtúnrí ni ayé Elédùmarè á tún máa ríra wa lọ́jọ́ ajé láṣẹ Èdùmàrè. Títí ìgbà mi ta mọ̀ wá, ẹ̀yin ò ní kú, àwa ò ní kú, kájọ fi àìkú dẹ́gbàrà. Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.